Aláròye máa wí o.
Comfort, obìnrin tó fìbínú gún ọkọ ẹ̀ pa nìbàdàn, ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Àárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2024 yìí kì í ṣe ojúmọ́ rere fún wọn ládùúgbò Gbèyí Ládégbàyí lọ́nà Ilé-Ifẹ̀ nílùú Ìbàdàn. Ìdí ni pé ìròyìn ìbànújẹ́ ni wọ́n kọ́kọ́ jí gbọ́ láàárọ̀ kùtù ọjọ́ náà pẹ̀lú bí ọ̀kan nínú àwọn olùgbé àdúgbò ọ̀hún, Comfort Tinubu, ṣe gún ọkọ ẹ̀ tó ń jẹ́ Ọlálérè Tinubu pa. Àwọn tó ń gbé inú ilé kan náà pẹ̀lú tọkọ-tìyàwó yìí kò wulẹ̀ rí oorun sùn mọ́jú ọjọ́ náà tẹ́lẹ̀ rárá, nítorí láti alẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó kọjá làwọn èèyàn yìí ti kò sí ìjà burúkú wọn náà, tí wọ́n sì ń pariwo kíkankíkan tó bẹ́ẹ̀ tí àwọn aráalé kò lè fojú ba oorun. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ọdún kẹta rèé tí Ọládélé àti Kọ́ńfọ́ ti jọ ń gbé papọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya pẹ̀lú ọmọ méjì tí ẹnikẹ́ni kò sì gbọ́ ìròyìn kankan nípa wọn. Àfi nígbà tí ìjà burúkú ọ̀hún déédéé bẹ́ sílẹ̀ láàrin wọn ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ tọ́sídẹ̀ẹ́ yìí, tó sì di ohun tí òkìkí ẹ̀ kàn káàkiri agbègbè. Nǹkan kékeré ni wọ́n pe ọ̀rọ̀ náà níbẹ̀rẹ̀. Ilẹ̀kùn yàrá tí wọ́n ń sùn lásán níyàwó fi kọ́kọ́rọ́ tì pa, ìyẹn ni wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ tó di ohun tí wọ́n fi ń pariwo, tí ariwo náà sì dí àwọn alábàágbé wọn lọ́wọ́. Kí àwọn aráalé tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ìyàwó ti fìbínú gún ọkọ ní sísọ́ọ̀sì lógòóró ẹ̀yìn. Igbe ìrora ọkọ tí àwọn aráalé sì gbọ́ ló jẹ́ kí wọ́n sáré wọlé lọ bá wọn. Ilẹ̀ẹ́lẹ̀ ni wọ́n bá Tinubu níbi tó ti ń jẹ̀rora nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Wọ́n sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn, ṣùgbọ́n ẹ̀pa kò bóró, ẹni rẹ̀ ti lọ kí wọ́n tó dé ọsibítù láàjìn. Lẹ́yìn ikú ọ̀gbẹ́ni Tinubu làwọn ẹbí ọkọ fọlọ́pàá mú Kọ́ńfọ́. Àlàyé tí obìnrin náà ẹni ọdún 33 ọ̀hún ṣe ni pé àbúrò ọkọ òun kan wá pẹ̀tù síjà yẹn nígbà tí àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í pariwo lé ara àwọn lórí. Lẹ́yìn tí ìyẹn ti padà sí yàrá ẹ̀, lọ́kọ òun wá bá òun ní yàrá tí òun sùn sí, tó sì fún òun ní ìgbájú akọ mọ́ orí bẹ́ẹ̀dì tí òun ti ń fún ọmọ lọ́yàn lọ́wọ́. Ṣùgbọ́n o, aládùúgbò wọn kan tó kọ̀ láti dárúkọ ara ẹ̀ fákọ̀ròyìn wa sọ pé ọkọ ti lọ sùn sí orí àga gbọọrọ tó wà ní yàrá ìgbàlejò wọn gẹ́gẹ́ bí ìmọ̀ràn àbúrò rẹ̀. Ojú oorun ló wà tí ìyàwó fi padà lọ gún un ní sísọ̀ọ̀sì mọ́ orí àga. Àgọ́ ọlọ́pàá tó wà ládùúgbò Gbági nìbàdàn ni wọ́n ti kọ́kọ́ ti Comfort mọ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí wọ́n ti gbé e lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ṣèwádìí ẹ̀sùn ìpànìyàn, State Criminal Investigation Department, SCID, ní Ìyàgànkú nìbàdàn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.